Ẹ kúlé o, ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣe dáadáa ni mo bá yín? Ọ̀ọ̀dẹ̀ ò dùn bí? Bàbá àti màmá ńkọ́? Ṣe dáadáa ni gbogbo nǹkan? Ilé ìwé ńkọ́? Àwọn olùkọ́ wa ńkọ́? Èmi ọ̀rẹ́ yín náà ni Mojoyinọlá, mo tún ti dé bí mo ṣe ń dé. Ẹ káàbọ̀. Òwe wa tí a fẹ́ wò ní òní ni òwe àgbà tí ò lè kẹhùn sọ̀rọ̀, á kẹtàn sáré. Wọ́n ní àgbà tí ò lè kẹhùn sọ̀rọ̀, á kẹtàn sáré. Èyí túmọ̀ sí wípé tí a ò bá ṣe nǹkan tí ó yẹ ká ṣe ní ojú ọjọ́, ó máa ń padà dá wàhálà sílẹ̀ ní ọjọ́ iwájú ni. Èyí mú mi rántí ìtàn Báyọ̀, àbí bóyá kí n tiẹ̀ pè ní Báyọ̀nlé. Báyọ̀nlé sì jẹ́ ọmọ tí ó bàjẹ́ púpọ̀, kò sẹ́ni tí ó lè bá wí. Tó bá ṣe ìwà ìbàjẹ́, tẹ́ bá ní, "Báyọ̀, kí ló dé tó ṣe eléyìí?" Ẹ má bá mi bá wí o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ojú kan ẹ̀pà, ojú kan èrè. Ìyá rẹ̀ kì í jẹ́ kán bá wí. Rárá àti rárá. Ọmọ ọdún 6 ni Báyọ̀nlé nígbà tí bàbá àti ìyá rẹ̀ ti wá sínú abúlé. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọjọ́ ń gorí ọjọ́. Báyọ̀nlé náà wá di ọmọ ọdún 14. Ṣùgbọ́n nígbà náà, ó ti wá di kànrànjọ́gbọ́n. Ìyá rẹ̀ tí kì í jẹ́ kán bá wí, ó wá dẹni tí ń sáré káàkiri. Nítorí tí Báyọ̀ bá ti lọ fàjọ̀gbọ̀n, wọ́n máa wá ké sí ìyá rẹ̀ nílé. Àwa máa kúnlẹ̀ kiri àdúgbò, máa bẹ̀bẹ̀, máa bomi lójú pòròpòrò. Torí ẹ̀ ni àwọn àgbà ṣe máa ń sọ pé àgbàlagbà tí ò bá lè kẹhùn sọ̀rọ̀ ní ìbáwí, ó máa kẹtàn sáré nígbà tí wàhálà bá dé. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má jẹ́ ká dàbí Báyọ̀ o. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá wa, ẹ dákun, ẹ má wò wá ràn o. Tí a bá ti ṣẹ̀, ẹ bá wa wí tòun tìfẹ́, á sì yí padà nítorí pé a fẹ́ kẹ́ ẹ kẹtàn sáré, àwa náà ò sì fẹ́ jẹ́ ọmọ pọ̀ bí ọsàn bọ́. Tí ìwọ bá wá ní òwe tàbí ọ̀rọ̀ Yorùbá kan tí ó rú ọ lójú, tí o fẹ́ kí Mojoyinọlá ọ̀rẹ́ rẹ kí ó tàn mọ́lẹ̀ sí, kàn mí lára, jẹ́ ká jọ sọ̀rọ̀, á sì rí nǹkan tá lè ṣe sí i. Ó dìgbà kan náà o, ọ̀rẹ́ mi, ire o.